Hello, ẹ̀yin èèyàn mi, ó ga ọ́. A tún mú another ogbonge ńlá mi wá fún wájú, wá síwájú wa. Àlẹ́ yìí la máa bá ẹ̀yin la máa, àwa lẹ́ máa gbọ́, ẹ̀yin lẹ́ máa gbọ́ wa, àwa la ó máa bá yín. Bẹ́ẹ̀ni, ẹ tún wo another strategy ní ìtàn tó gbé. Ah, wọ́n ní bó ṣe ń yọ́ sọ́nà yọ́ gbọ́. Lọ́ bá ní ọba Ẹlẹ́gùṣì, wọ́n ló mú obìnrin kan wá fún kábíyèsí pé àwọn àgbààgbà náà wà ńbẹ̀. But a gbọ́ pé Ẹlẹ́gùṣì, ọba Ẹlẹ́gùṣì ló mú woman yẹn wá. Torí wọ́n ti sọ wípé tó bá tiẹ̀ fẹ́ ṣe àwọn calabash carrier. Since tó jẹ́ pé calabash carrier tán ní láàfin, ó ní bó ṣe jẹ́, wọ́n contemplate bóyá kó drop ẹ̀, kó gba ẹlòmíì. And ẹlòmíì tán fẹ́ gbà yẹn, wọ́n dẹ̀ ní kábíyèsí dẹ̀ máa fẹ́ because wọ́n gbọ́dọ̀ jẹ́ kí ẹni tó máa máa ṣe calabash carrier ní ààfin, ó gbọ́dọ̀ jẹ́ ìkan nínú àwọn ìyàwó ọba. So ibi tó ti ta kókó nìyẹn. And the calabash carrier tó wà ní ààfin, ó ní bó ṣe jẹ́ ó fẹ́ pin kábíyèsí lẹ́mìí. Wọ́n ní bá ṣe ṣe nǹkan, bí èèyàn tí ẹ̀ mọ̀ bó ṣe fẹ́ ṣe nǹkan, èèyàn máa wá ojútùú láti jẹ́ kí kíní yẹn ṣe é ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí pé kó má bàa pa kábíyèsí lára. Lọ́ bá ní ọba Ẹlẹ́gùṣì wá mú obìnrin kan wá, that is 59 years old woman, pé kó wá. Obìnrin tó jẹ́ pé kábíyèsí máa fẹ́ o. Ṣé mọ̀ pé àwọn obìnrin míì wà tó jẹ́ pé kì í ṣe pé bóyá àṣepọ̀ kankan máa wà láàárín àwọn àti ọkùnrin yẹn, kó ṣà ti jẹ́ kó ní purpose. Ó ní purpose tó fi wá sí ààfin tí kábíyèsí lè fi fẹ́. Ó máa ṣe duty ẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. But wọ́n máa pè lólórí láàfin. Kì í ṣe pé kí á kó entice kábíyèsí, kí kábíyèsí entice òun náà kan jọ máa ṣe. No, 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 no. Wọ́n ní ìdí ẹ̀ ní pé kó wá ṣiṣẹ́ calabash, kó dẹ̀ máa san owó ẹ̀ fún dédé, kó dẹ̀ máa fún ní ẹni kan ṣà ní olórí ni. Ẹ kò kì í ṣe pé bóyá ó ní ṣe pẹ̀lú àṣepapọ̀ tọkọ-tìyàwó. Wọ́n nítorí ẹ̀ ní Ẹlẹ́gùṣì ṣe lọ mú, ọba Ẹlẹ́gùṣì ṣe mú 59 years tí ó fi ní wà attractive tó kábíyèsí. Wọ́n ní bí kábíyèsí Ẹlẹ́gùṣì ṣe mú lady yẹn wá ni. Wọ́n nígbà tó dẹ̀ mú dé, pé wọ́n welcome àwọn àgbà, àwọn elders. Wọ́n ní bí calabash, kí ló ń dòun jẹ́? Olórí Rónkẹ́. Wọ́n ló kàn dé wá, "Ah, you are welcome o. Ẹni báyìí, ẹni báyìí, ẹ̀yin lè fẹ́ bá ṣiṣẹ́ ní, ẹni fẹ́ ṣe gbẹ́, ẹ ṣà mọ irú àwọn àjò gbóná bẹ́ẹ̀." Pé ah, pé mo mọ woman yẹn bí kan. Wọ́n ní ìṣojú gbogbo èèyàn ló ti ń sọ o. Àwọn ọmọ woman yẹn bí kan, mo mọ kíní kan. Woman yẹn wá ń wo olórí Rónkẹ́ pé mi ò dá ẹ mọ̀ ìyá yìí. Ẹ dẹ̀ lẹ mọ̀ mí. Níbo lẹ ti mọ̀ mí? Ó ní ah, wọ́n ní Rónkẹ́ ní ah, mo mọ̀ ẹ́ ní US. US pé tó wà nínú ẹgbẹ́ wa. Ẹgbẹ́ kí wá ni? Wọ́n ní ẹgbẹ́ cultist táwọn jọ ń ṣe. Ìyẹn ní èmi, mi ò mọ̀ ẹ́ rí obìnrin yìí o. Ah, ó nígbà tá a jọ ń ṣe cultist ní kíni. Wọ́n ní ṣe ni tí gbogbo èèyàn, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ṣe gbàùn gbàùn gbàùn. Kí ló wí yìí ìyá yìí? Ẹ ṣe cultist. Ẹ̀yin wà nínú cult ni. Wọ́n ní ẹ pé ìgbà táwọn wà nínú cult nígbà yẹn, pé woman yẹn ni leader àwọn. Woman yẹn kọ́ wò ó ni mi ò mọ̀, mi ò mọ̀ ẹ́ rí o. Mi ò mọ̀ ẹ́ rí o. Wọ́n ló sọ, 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 woman yẹn lóhùn ò tí ì rí. Òun ò rí Rónkẹ́ rí o. Kẹ máa wo ọgbọ́n àrékérekè. Tẹ bá wo ọ̀rọ̀ yìí dáadáa, àwọn kan tí ń sọ pé ó dàbí pé set up ni o. Nígbà tí wọ́n ti sọ pé wọ́n fẹ́ pààrọ̀ Ashley, ọ̀rẹ́ sister ẹ̀ náà ni, ṣé ọ̀rẹ́ ẹ̀ ni àbí sister àbí family wọn.
Ó lè ti lọ sọ fún pé ìwọ kúkú kó lo strategy sọ pé o mọ̀. Ṣé ẹ mọ̀ pé kò lè jẹ́ kí Ashley ò lè sọ pé àwọn ọmọbìnrin wọ́n máa ní kó get out. Bẹ́ẹ̀ tó wá lọ rán ẹ̀gbọ́n ẹ̀ pé kó lọ sọ pé òun ọmọbìnrin yìí láti in order láti bàjẹ́ àbí láti sọ ọ̀rọ̀ burúkú sí i. Wọ́n ní tẹ bá ń wo ọ̀rọ̀ yìí, ó dàbí pé set up ni Ashley ló máa rán Rónkẹ́ pé kó lọ sọ yẹn. In order pé ká everybody kan lè wà discourage pé láíláí pé òun ò lè fẹ́ cultist. Pé because wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè question lọ́wọ́ olórí Rónkẹ́. Wow, ìgbà kan ló sọ pé o ti repent, pé o ti ń ṣe dáadáa. Pé tẹ́lẹ̀ ló wà ní cult nígbà tí àwọn aríran tó ń rí ẹ ní ààfin pé wọ́n ní cultist ní èrò búburú dẹ̀ wà nínú ẹ, ìwà ẹ̀ ò dáa, kíní kan. Pé wọ́n lọ ṣe cult tẹ́lẹ̀. Ó lóun ò ṣe cult. Ó deny. Sí àyẹn sọ wípé nǹkan tó ń rí lélẹ̀. Wọ́n ní olórí Rónkẹ́ deny pé òun ò ṣe cultist. Ó ṣe wá jẹ́ ìtàn wa mú calabash carrier míì wá tó wá sọ pé wọ́n wá lọ jẹ́rìí pé o mọ̀ rí, ẹjọ́ wà nínú ẹgbẹ́, ẹjọ́ wà nínú kíní. Ah! Lọ́ bá ní kán tètè mọ bó ṣe máa tẹ olórí Rónkẹ́ nù, kán find out dáadáa o. Nítorí pé nǹkan tí olórí Rónkẹ́ ń ṣe, pé kó má lọ jẹ́ pé òun àti olórí Ashley lọ́jọ́ gbìmọ̀ pọ̀ pé kó lọ gbé irú, ó wá lo ọpọlọ yẹn fún àwọn tó wà ní ìjókòó pé òun mọ obìnrin yẹn. Wọ́n lóun àti obìnrin yẹn wá bẹ̀rẹ̀ sí ní takora pé láyé òun ò mọ̀ rí. Wọ́n ní kíní lóun ò mọ̀ rí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bá Rónkẹ́ béèrè question. Wọ́n ní now kán tẹ Rónkẹ́ nú dáadáa, kán dẹ̀ tẹ woman yẹn nú dáadáa. Ń wò jẹ́ pé Ẹlẹ́gùṣì ló mú wá. Láti ibo síbo ni Ẹlẹ́gùṣì máa lọ mú ẹni tí Rónkẹ́ mọ̀? Ṣé ẹ mọ̀ pé bàbá Ẹlẹ́gùṣì tí Naomi náà ń ṣe. Pé lẹ́ni ẹlẹ́ni kúkú lọ mú nǹkan tó máa settle matter ààfin, tó máa settle matter ààfin ọba. Hey, nǹkan bẹ́ẹ̀ o. Àṣé ilé ọlá níyọnu. Wọ́n á ní tí ò bá jẹ́ pé ó likely o kí Rónkẹ́ dá obìnrin yẹn mọ̀. Ó dẹ̀ likely kó jẹ́ pé plan work. So nǹkan tó wà nílẹ̀ ńsìn tán láti máa ṣe investigation yẹn ni. Pé káwọn wo dáadáa, kán set ọ̀rọ̀ yẹn dáadáa o. Ó likely kó jẹ́ bẹ́ẹ̀, ó likely kó má jẹ́ bẹ́ẹ̀, ó likely kó jẹ́ pé wọ́n ní bóyá Ashley ló plan ẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ pé kó lọ disgrace woman yẹn in order not to take the woman láti máa ṣe, láti jẹ́ kí wọ́n, láti kí woman yẹn kọ́ lè mú woman yẹn sí ààfin láti replace òun. Hey! Ṣé ẹ̀ ń rí ilé ayé àbí ẹ̀ rí, ẹ̀yin èèyàn mi? Wọ́n ní kí n sáré gbọ́rọ̀ yìí sí wa létí o, torí ọ̀rọ̀ yìí ta kókó. Bó ṣe ń lọ ni mo ṣe ní ká gbọ́, kí gbogbo wa náà ká gbá yẹ̀ wò. Àwọn kan tí sọ pé irọ́ ni olórí Rónkẹ́ sọ, ó lè jẹ́ plan work. Ìmọ̀ òun àti Ashley ló máa jẹ́. Ṣé tí Ashley bá ṣe dáadáa, tó ṣe dáadáa, tó mind business ẹ̀, tó mú iṣẹ́ ẹ̀ lókùnkúndùn, tí ò lọ ń tẹ iṣẹ́ kẹta ọmọnìkejì, ṣé bójú àwọn ó tọ́ yẹ fò láì fara gbàgà, láì fara kanra, tó di pé ó fi nǹkan tó wá ṣe ní ààfin, ó lọ tojú bọ ààfin àṣà aláàfin àsì tó jẹ́ pé tí Naomi, ah! Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni tó ní Naomi ò ní sinmi nígbèsí ayé ẹ̀, òǹtọ̀ún ò ní sinmi, ìrandíran àtòun àtàwọn ọmọ ẹ̀ lágbára Kristi Jesu. Nítorí jẹ́jẹ́ Naomi ló wà ní ayé tí ẹ. Tí ẹnikẹ́ni bá wà tó fi torí Naomi wá sáàfin yẹn, tó fi torí Naomi gbé ogun ní ààfin yẹn, ah! Kí Ọlọ́run kó bá wa dá síríà tó tọ́ àti tó yẹ fún tọ́. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ọmọ yẹn máa ń ká wa lára, ìyẹn Naomi tó torí pé èèyàn tútù bí àdàbà, kí èèyàn wà jẹ́jẹ́ tí ẹ, kẹ́dẹ̀ lọ máa tọ́. Ẹ̀mí mímọ́ á jà. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa fi làákàyè gbé ọ̀rọ̀ yìí.
Ẹ ṣé, bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa comment sí. Ẹ ṣeun, kẹ́ bá wa subscribe. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Àmín.